Tó mo kí o, ẹ̀yin ìyá mi, bàbá mi, pé ẹ káàárọ̀, ẹ káàsán, ọ̀dẹ̀ òdòbí. Ìjẹ́ ẹ ti gbọ́? Wọ́n mà ti jí ọba ilẹ̀ Yorùbá gbé o. Agbésùmọ̀mí wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti rí bẹ́ẹ̀. Yorùbá ní ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ níyì ọmọlúàbí. Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, agbésùmọ̀mí ti hùwà ọmọlúàbí o. Tí ẹ ò bá gbàgbé, àìpẹ́ aláìpẹ́ ni ọ̀dọ́mọkùnrin jẹ́kẹ́lẹ́ kan lára àwọn ọmọ agbésùmọ̀mí ló jáde, ló sọ̀rọ̀, ló fohùn lẹ̀ tó ní àti ẹ̀já àwọn aráàlú gbé mọ́ báyìí. Àwọn ọba, ó ní àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ọba àti àwọn gómìnà àti àwọn èèyàn ńlá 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 ńlá. Kódà àwọn á tún jí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà gbé, tó fi sọ pé àwọn táwọn fẹ́ máa jí gbé sí rèé o, nítorí wípé wọ́n rí pé dàpọ̀ àwọn ọba yẹn lówó lọ́wọ́ dáadáa, àwọn ará ìlú wọn ò ní owó lọ́wọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ti padà jí ọba ilẹ̀ Kwara gbé o. Wọ́n ti jí ọba ilẹ̀ Kwara gbé ní ìlú Ìfẹ́lódùn. Odidi ọba Kamilu Salami ni wọ́n jí gbé o, ìyẹn ní ìpínlẹ̀ Kwara ní Ìfẹ́lódùn. Odidi ọba Ìjìbàrà Bàràgán ní ìlú Ìfẹ́lódùn ní ọba tó jí gbé.
Àwọn.
Ṣé ẹ wá fẹ́ gbọ́? Lẹ́yìn tí wọ́n ti jí ọba yìí gbé, ìyẹn ọba ti ìlú Ìfẹ́lódùn, agbègbè Ìfẹ́lódùn, wọ́n mà ti sọ̀rọ̀ síta o. Ṣe ti mọ̀ pé agbésùmọ̀mí ò kì í pẹ́, wọn kì í waste time, wọ́n like owó gan. Wọ́n ti sọ̀rọ̀ síta, agbésùmọ̀mí ti sọ ohun tí àwọn fẹ́ lórí ọba tí wọ́n jí gbé ní ìlú Kwara. Wọ́n ti sọ fún gbogbo àwọn ará àdúgbò ibẹ̀, gbogbo àwọn ará agbègbè ibẹ̀ pé ẹ wo, kẹ́ ẹ tó rọ́bà yín, àfi tẹ́ ẹ bá mú mílíọ̀nù mílíọ̀nù lọ́nà mílíọ̀nù wá, which is 150 mílíọ̀nù. Wọ́n ti ní kí àwọn aráàlú lọ mú 150 million wá kí àwọn tó lè fi ọba aládé sílẹ̀. Ṣé ẹ rí i pé orílẹ̀-èdè Nàìjíríà ti tán? Agbésùmọ̀mí tún jí ọba gbé. Ó mà ga o. Wọ́n tún wá ṣe é débi wípé wọ́n jí ọba gbé pínkín kò sì dùn débi pé ìjọba fẹ́ yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Odidi orí adé, ṣùgbọ́n lórí adé oṣù ta ni orí adé eléyìí ti ń pariwo. Kódà kábíyèsí ti ń bẹ àwọn ará àdúgbò, àwọn ẹbí wípé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kóun bá a lọ ń bì báyìí. Ẹ wo, ẹ bá wọn wá iye tí wọ́n sọ, 150 million, nítorí gẹ́gẹ́ bí tí kábíyèsí sọ, ó ní òun ò tiẹ̀ sí ní agbègbè Kwara rárá rárá, tá a bá sọ pé bóyá agbègbè Kwara lòún wà. Ó ní irọ́ o. Ó ní ibi tó gbé òun lọ, ó ní fún wákàtí 5 làwọn fi gbé ọ̀kadà, làwọn fi wà ní orí ìrìn fún wákàtí 5. Ṣẹ̀tẹ̀ ẹ tiẹ̀ yí pé wọ́n pọ́n kábíyèsí lé, wọn ò jẹ́ kí kábíyèsí fẹsẹ̀ rìn. Níṣẹ́ ló gbé baba sórí ọ̀kadà fún bíi wákàtí 5 nílùú tó ní ọba tó níjòyè. Ìgbà tó tẹ̀ ti jí ọba gbé, kí ni ìjòyè fẹ́ ṣe? Bẹ́ẹ̀ ni wọ́n ní kí àwọn mọ̀lẹ́bí ó lọ́ọ́ mú 150,000 wá. Bí bẹ́ẹ̀ kọ́, níṣe ni àwọn ò fi ẹ̀mí ọba wọn, àwọn ò fi ẹ̀mí wọn ṣòfò. Èyí ló wá fà á tí odidi orí adé gan fi ń bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ bá ń wá owó yìí o. Ó ga. Fún ìdí èyí, gbogbo àwọn ará Òjìbàrà báyé gan, bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n pariwo wípé ẹ gbà wá o, odidi 150 mílíọ̀nù ni wọ́n béèrè kí wọ́n tó lè fòdìdí orí adé sílẹ̀. Èyí ló fà á o. Lọ́wọ́lọ́wọ́ orí adé gan pariwo, ó ní ẹ jọ̀ọ́, ẹ bá ń bá wọn wá o, nítorí ìyà tó ń jẹ òun àti ohun tí òun rí lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, wọn ò láàánú rárá rárá. Ìyẹn nìkan kọ́, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, gẹ́gẹ́ bí record tó tẹ̀ wá lọ́wọ́ tí àwọn agbésùmọ̀mí, àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe ní ìpínlẹ̀ Kwara, ó lọ bí ilẹ̀ bí ẹni ni. Nítorí bàbá kà á gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni wípé Ní ìlú Kwara nìkan, agbésùmọ̀mí ti ṣiṣẹ́, wọ́n ti jí àwọn èèyàn 490, wọ́n ti jí wọn gbé tí píkì ò sì dùn. Wọ́n ní iye àwọn èèyàn tí wọ́n ti jí gbé nìyí o, tí píkì kò sì dùn. Èé, ó ga o, ó ti wá yà yín lẹ́nu báyìí. Bẹ́ẹ̀ làwọn ará ìlú kan gọ́gọ́ tẹ̀ tún wá ná. Wọ́n ní ẹja sòótọ́, agbésùmọ̀mí owó yẹn kéré fún odidi ọba. Wọ́n lọ kí ọba gan lásán gan. Oníye tí ọba máa gbé, ṣùgbọ́n láyè sìn kábíyèsí, ọba ò súnlé mọ́ o. Orí adé kò lè súnlé mọ́ lásìkò ìjọba agbésùmọ̀mí yìí. Inú igbó ló dàbí pé ló yẹ kí ọba tí ò lè sọ̀rọ̀ nígbà tí wọ́n san ọwọ́ orú ẹ̀ ṣòwò lọ́dọ̀ Ìgbòho tó fi ń ké, tó ń pariwo, ṣèbọ̀pọ̀lọpọ̀ wọn ṣe yẹ̀yẹ́ pé orí kò mọ tó ń sọ ni, ó fẹ́ gbowó ni. Ẹ kò sí wàhálà, orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo ni. Bẹ́ẹ̀ ni orí adé awí fún yín, ẹ ṣe ojúṣe yín, ẹ kọ̀, ẹ ò gbọ́. Níṣẹ́ lẹ fi olóyè Sunday Igboho yín mú náà. Orí adé ti wá sùn ta o. Ẹ àbẹ́ẹ̀rí báyìí, orí adé ó ti sùn ta. Àfikọ́ lọ́run kó kórí adé yọ ní báyìí. Ẹ jẹ́ àká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn mi, ẹ jẹ́ àgbọ̀n tí àwọn ènìyàn mi sọ. Bẹ́ẹ̀ Túndé Balógun rèé o, ó ní ṣèbí a ti pariwo títí títí tí, ṣé ẹ gbọ́ ni? Ẹ gbọ́, bẹ́ẹ̀ bá múra, wọ́n máa padà gbé yín ni wípé kí ìjọba lọ pín òun ló dáa o, nítorí ìgbà tọ́mọdé yẹn mú pariwo, ẹ jẹ́ á dẹ́kun ìwà ìbàjẹ́ fún àwọn aráabí ẹni rọ́ àbí ẹjọ́ wọn kọ́. Ṣèbí gbà táyé ti gba àyè tí ìjọba ti fi gbà wọ́n, àyè tí ìjọba ti fi gbà wọ́n, òun ló fà á tó fi jẹ́ pé ọba ilẹ̀ Yorùbá ò wá já mọ́ nǹkan kan lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn pariwo pé ààrẹ orílẹ̀ pé kó tètè yá máa bọ̀ o. Ẹgbọ́n tí arákùnrin mi sọ, Túndé Balógun tún sọ̀rọ̀. Ó nígbà tí olóyè Sunday Igboho ṣá pariwo lọ́jọ́ sí, wọn kò mọ̀, wọn ò gbọ́, kí àwọn Fúlàní tún bá múra sí i. Bẹ́ẹ̀ ni kí wọ́n tètè pín orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ nìkan ni ó tiẹ̀ wá dáa bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni òní ò dáa kí wọ́n túbọ̀ jí àwọn ọba gbé sí i, kí wọ́n lè gbà wípé àsìkò yìí kò dẹrùn rárá rárá. Ẹ jẹ́ ká tẹ̀sí àwọn èèyàn ká tó máa máa lọ o. Bẹ́ẹ̀ nìkan ni ó ṣe tán tó máa tẹ́, ó ti wá ku kábíyèsí nìkan. Bẹ́ẹ̀ ni ó ku kábíyèsí nìkan, bí bẹ́ẹ̀ kọ́, àṣírí ọba ti tú. Trump tètè máa bọ̀, fi àdó olóró ba gbogbo ẹ̀ jẹ́. Tó wà nídìí jù báyìí lọ, nítorí a ó máa bẹ̀ ọ́ bí ẹni bẹ́ṣu. Ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ bí ẹni bẹ̀nà wò, ẹ subscribe, gbogbo ẹ̀ tó wá láòní dé, ẹ share, ó mà láòní dé bá ọ, ẹ bá wa bó o kó lọ fáfà láàfin kì í pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.